Ṣé ìfẹ́ mi. Ah. Fẹ́mi, ó ṣe gan-an, inú mi dùn.
Ìwọ ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ pé ìwọ náà ò dojú tì mí.
Hello.
Mọ́mi, báwo ló ṣe débí?
Mo bí pọnlẹ. Má rò pé o ní agbára kankan tó fẹ́ sàmì tó wáyé. Ṣé olóúnjẹ tó jẹ láàárọ̀? Adé ẹ̀yàn náà fi sè. Ṣé wàá ládùúrà tó ṣe fún ẹ lọ́sàn-án? Orógbó orí Ṣàngó náà fi ṣe.
Ọ̀rẹ́ mi, kí ni mo ṣe fún ẹ tó fún mi ní wọ́n jẹ́?
Ó pọ̀. Nǹkan tó ṣe pọ̀ gidi. Ìwọ fẹ́ sọ mí di kòròfo. Ó fẹ́ gba Jayé lọ́wọ́ mi. Ó tún gba bàbá mi. Ilé iṣẹ́ tí mo wá ti ń nọ́ọ̀sì títí tó fi di ńlá. Ìyẹn gan-an ni baálẹ̀ wá wò pé ó yá káwọn fi ṣẹ̀bùn ìgbéyàwó fún wọ.
Ọládùnní ọba máa ń rò bẹ́ẹ̀, Jayé sọ fún un, máa ń rò bẹ́ẹ̀. Ó dá pọ̀rọ̀ ti wá mi, ro ti fẹ́ tí baálẹ̀ ní sí ẹ̀jọ́ ṣàlẹ̀.
Ìfẹ́ wo? Ìfẹ́ wo? Ìfẹ́ tó jẹ́ wípé ọjọ́ tí baálẹ̀ àti Kúnbi ti mọ̀ wípé mi ò ń ṣọmọ tó tara baálẹ̀ gangan jáde. Ìjọ yìí ni wọ́n kí ní burúkú ti kẹ́yìn wọn sí. Baálẹ̀ òun gan-an tó bá ń ra kòrò.
Wọ́n á ti dọ̀rùn. Wo bí èmi gangan ni mo gbé wọn lọ sí mọ́ṣúárì. Ẹ jẹ́ fi Ọlákùnbí sílẹ̀ kó sin bàbá ẹ̀ kó lọ bá wọn.
Jayé má ṣe báyìí, Ọládùnní má ṣe báyìí, kò dáa, má ṣe báyìí. Ọládùnní má ṣe báyìí, ẹjọ́ ẹjọ́. Jayé kò dáa. Ló fi gbàgbé pé gbogbo ìlú mọ̀ pé èmi àti ẹ̀ ń lọ ìlú òyìnbó lálẹ́ yìí.
Ṣé ń gbogbo ìwọ àti ẹ̀ ń lọ ìlú òyìnbó? Èmi àti Jayé mi la jọ ń lọ ìlú òyìnbó lálẹ́. Ibì kan péré ló ń lọ, ọ̀run dẹ̀ ni.
Ọládùnní má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, ṣàánú mi, má ṣe bẹ́ẹ̀.
Ẹ dàrí.